Kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ ta ní. Bó ṣe máa ń sọ, èèyàn ò lè ṣe kó má lọ́rẹ̀ẹ́, because some people will say, "I don't need a friend." You need somebody. All of us need somebody. But ìyẹn ò jẹ́ kò ń ṣe dandan kó jẹ́ ará ìta. Ó lè jẹ́ family members wa la fi ṣọ̀rẹ́. Ó lè jẹ́ tá bá ń ṣiṣẹ́. Ó lè jẹ́ tá jọ lọ sí school rí. Ó lè jẹ́ ẹbí wa. Ó lè jẹ́ in-law la fi ṣọ̀rẹ́. Ó depend lé wa. Ó dẹ̀ lè jẹ́ àwọn siblings wa náà lọ̀rẹ́ wa. But ọ̀rẹ́ very, very important. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé àwọn ọ̀rẹ́ wa, sometimes they come to our life for, most of our friends come. Anybody that comes to our life, they come for a reason. It might be positive, it might be negative. Some are blessings, some are lessons. But for 2026 tá wà yìí, yẹ ká máa wo báwọn ọ̀rẹ́ wa ṣe ń ṣe sí wa. Ṣé ọ̀rẹ́ ta finú tán ni wọ́n? Ṣé ọ̀rẹ́ ta lè sọ̀rọ̀ fún ni wọ́n? Ṣé ọ̀rẹ́ tó yẹ pé tí nǹkan bá dojúrú fún ọ̀tá wa, are they there for us? Kì í ṣe ìgbà tí nǹkan bá dùn ló máa yọjú. Because some friends, they will disappear when you are going through a lot. Olúkálùkù ló mọ ibi tí bàtà ti ń tó òun lẹ́sẹ̀. But àwọn ọ̀rẹ́ mi wà, they will be there for you. They are like roots. Some are like leaves. Táfẹ́fẹ́ díẹ̀ bá ti fẹ́, wọ́n máa fẹ́ lọ. Some are like branches. They will hang a little bit, but tó bá ti tún le jù náà, wọ́n á lọ. But the roots, àwọn yẹn ní gbòǹgbò. Àwọn yẹn á dúró tì ẹ́ nígbà tó dùn àti ìgbà tó korò. Bóyá ká máa pay attention sí àwọn ọ̀rẹ́ wa bó ṣe ń ṣe sí wa. Kò sí mẹ́ta nínú ọ̀rẹ́. Tí wọ́n bá sọ pé, "I have five friends." Yeah, you can have five friends, but one of them will be closer to you than the other ones. Ẹ má yẹ ká tanra wa jẹ. Then ẹ má jẹ́ ká máa tolerate àwọn ọ̀rẹ́ wa jù. Àwọn ọ̀rẹ́ tó bá ṣe wá bí option, tá a ṣe wọ́n bí priority, you can talk to them. Tó bá dẹ̀ change, you have to let them go. Because some friends, arírebánijẹ́ ni wọ́n, àgbọ̀nsalẹ̀. They are not there for you. They are just there for you because you are beneficial to them. Àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni pé, because the best friend tí wọ́n lè ní láyé yìí ni kì í ṣe àwọn ọ̀rẹ́ tó ṣe òótọ́ lójú ẹ̀, àwọn ọ̀rẹ́ tó ṣe òótọ́ lẹ́yìn ẹ̀. Those are your best friends. Because àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa sọ fún ẹ pé, "Ah, lágbájá, wọ́n sọ̀rọ̀ ẹ fáwọn." First thing tó yẹ ká béèrè lọ́wọ́ wọn ni pé, "Why are you comfortable tó ń sọ̀rọ̀ mi fún ẹ? Negative ọ̀rọ̀ mi, why are you so comfortable? Then kí ló fi ṣèṣì fún wọn?" Then àwọn ọ̀rẹ́ mi, wọn ò ní sọ nǹkan tó ń sọ fún ẹ until tó bá ṣe fáwọn náà. "Ah, lágbájá, mo ti correct kan rí. They said this about you." Mo ní, "That was years ago. Ó ṣe wá ń sọ fún mi nísìnyí torí pé ẹni fall out? I don't want to listen to you." But ẹ má jẹ́ ká máa tolerate nonsense from àwọn ọ̀rẹ́ wa. Let us learn to say no to them. Because àwọn ọ̀rẹ́ mi, because you are gullible to them and they think it's a weakness. It's not a weakness. Tí wọ́n bá like you, to love you, it's not a weakness. But some people, they take advantage of the situation. Wọ́n máa fi lọ lọ́kùlọ̀ lọ ẹ́. Tó bá fẹ́ jáde, wọ́n ló máa lọ gbé wọn. Tó bá délé ẹ̀, wọ́n ò ní pè ẹ́ pé ṣo délé láyọ̀ àbó délé láyọ̀, kò kàn wọ́n. O ò bá gbé wọn ní 20 times, wọn ò ní offer pé owó rẹ̀ kó fi kówó gas ẹ̀. Bóyá ó rò pé omi ló ń ná sí kínní. Tó bá ń ṣe nǹkan, kó wo ibi tí àwọn ọ̀rẹ́ tó ń ṣe nǹkan fún, kó wo ibi tó lọ gbé chair ẹ̀ sí. I'm watching that now. If I tell you you are my good friend, I'm watching you. Sometimes eyesight wa, a lè má lè read dáadáa. A lè má lè ríran dáadáa lálẹ́ tá a bá ń drive. But most of us, eyesight wa, bó ṣe tàn rèé sí BS àwọn èèyàn, you notice everything. And don't let it slide. I've done it in the past. I'm not going to let it slide now. Tó bá ṣẹ̀ mí, mo tètè máa ń bínú. But if you say, "I'm sorry," and you are not going to do it again, a tún bá eré wa lọ ni. The only people tó jẹ́ ọ̀rẹ́ mi Tó yẹ pé I'm not going to let them come back. It's like giving them a second bullet láti wá finish iṣẹ́ tí wọ́n ṣe ní. Àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ni pé mi ni mo hurt wọn. They are the one that hurt me. The ego stand in the way. They cannot apologize to me. Wọ́n wá dúró, wọ́n á dúró fún time. Time will equal forgiveness. Wọ́n á dúró kí time yẹn pẹ́, bóyá 6 months, and they want to come back to my life. The door is closed. You are not coming back to my life. Not that I hate you, but I'm somebody that tó yẹ pé I will treat you like a sister. I don't, because a friend can be a friend. I have a lot of acquaintances, but tí n bá really were close to you, now you are my sister, but don't take advantage of me. Mo lè má gbàgbàkúgbà, but tó bá yá, bí ọ̀rọ̀ olóyìnbó, there's limit to human endurance. We can see it in any relationship tó yẹ pé ọkùnrin àti obìnrin, wọ́n á ti fẹ́ra wọn tipẹ́tipẹ́, wọ́n á kàn jà, ẹ máa wonder pé kí ló fàjà. Wọ́n ti ń tolerate ara wọn for a long time ni. Ó wá di habit fún kan nínú wọn. Ìkejì á lóun ò ṣe mọ́. Wọ́n á bẹ̀ wọ́n tí wọ́n láwọn ò ṣe mọ́. Ẹ ká treat ara àwọn èèyàn bá ṣe fẹ́ kọ́ treat wa. Don't take advantage torí pé lágbájá like ẹ. 2026 nìyẹn, má gbàgbàkúgbà. No is no. Start saying no. Kí o má nira ẹ̀ lára fọ́rẹ́ kankan, because a lot of friends ta ní tí wọ́n lè nira wọn lára fún wa. Bí àwọn ọ̀rẹ́ mi, they will wake you up at night to talk to you. Can you call them? Say wọn ò ní gbé fóònù ẹ̀. Níjọ́ tó bá nílò láti sọ nǹkan tó ń dùn ẹ̀dùn ọkàn ẹ̀, ọ̀rọ̀ ara wọn ló máa máa sọ. Ọkọ downplay pé kò kì í ṣe nǹkan pàtàkì, kì í ṣe nǹkan tó jó òrìrì. They will downplay you. That's not your friend. Ọ̀rẹ́ tó bá lè clap for your achievement, then kí wọ́n máa wo ojú wọn bí ẹni pé sì kì í sọ fún ọ̀rẹ́ mi sì pé mo ra mọ́tò tuntun, máa wo bó ṣe ṣe. I'm watching everybody. I don't care who you are. My mom, I don't have a dad anymore. My siblings, my kids. I'm watching how they interact with me. Because I can go beyond and above for anybody. But now, you have to do the same for me. You have to be able to reciprocal. Àbí báwo làwọn òyìnbó ṣe ń sọ things bá ṣe fún ọ. Ó lè má wà equal. Bí àwọn ìwọ́n ní òyìnbó yẹn sá lọ lórí mi, so I don't want to say wrong, because ẹlòmíì tó ń gbọ́rọ̀ mi sí òyìnbó yẹn ló máa gbé dání pé ìyá náà ó tàbọ̀n. Òun ní wo nǹkan tí mo ti ń sọ sẹ́yìn. So nowadays, my friendship, it has to be two way, not one-sided. I'm watching you, and you can't stand on the fence, sit on the fence fún mi mọ́. Èyí jẹ, èyí ò jẹ. You have to be for me and I will be for you. I'm not a bad person, and I'm not going to let anybody make me to think I'm a bad person, because some people, they will rubbish you, they will throw you under the bus. I don't care nowadays whatever anybody says about me. I know who I am. So therefore, kò sẹ́ni tó ní ìdọ̀rẹ́. I still have some friends. They might not even be from Nigeria, tó yẹ pé I will call them anytime, we talk, we share nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wa, because tí wọ́n bá sọ pé nǹkan kan ò ń ṣe òun, irọ́ ló ń pa. It might be your health, it might be your relationship, it might be your work. A lot of us are going through something. Ó kàn jura wọn lọ ni. Ọlọ́run ní mú gbogbo wa o. But be a good friend to anybody you meet in your life. Ọlọ́run jẹ́ ká fọ̀rẹ́ wa ṣọ̀tá, kò dẹ̀ ní jẹ́ ká fi ọ̀tá wa ṣọ̀rẹ́. Peace out. Happy New Year. Ire o.